Ọjọ́ Thursday, Ọjọ́bọ̀, ọjọ́ 16 oṣù kejì ọdún 2023 tí a wà yìí, òní Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti gbogbo ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n fẹ́ wá sí ìlú Ìbàdàn láti wá béèrè ìbò lọ́wọ́ àwọn ọmọ bíbí ìlú Ìbàdàn àti àwọn olùgbé ìlú Ìbàdàn lápapọ̀. Ìbéèrè wa fún ẹ̀yin tí ẹ̀ ń wò wá, tí ẹ̀ dẹ̀ ń gbọ́ wa lásìkò yìí nínú fídíò yìí lórí ìkànnì yìí, ó ní wípé tí ẹ̀yin bá jẹ́ ọmọ bíbí ìlú Ìbàdàn àbí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá gan, kí ni nǹkan tí ẹ fẹ́ kí ààrẹ, olùdíje sí ipò ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kí ó ṣe tó bá dé ipò ààrẹ, àti wípé kí ni ìbéèrè tí ẹ̀yin ní láti béèrè lọ́wọ́ olùdíje sí ipò ààrẹ Olóyè Bọ́lá Ahmed Tinubu nínú ẹgbẹ́ òṣèlú APC? Ẹ jẹ́ ká mọ ìbéèrè kan ṣoṣo tí ẹ lè béèrè lọ́wọ́ olùdíje sí ipò ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ẹ bá láǹfààní, àti nǹkan kan tí ẹ fẹ́ kí Bọ́lá Ahmed Tinubu kó gbèsè tí ó bá padà wọlé gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ á mọ̀, ẹ fi ṣọwọ́ sí wa ní inú comment, láàyè comment nísàlẹ̀ fídíò yìí. Á kà á, á sì gbé yẹ̀wò. Ó ṣeéṣe kí bàbá gan káwọn náà kí wọ́n láǹfààní láti rí kà, torí pé ẹ ti mọ̀ yìí pé orí ìkànnì yìí ó jálé ó jáko káàkiri àgbáyé, òun náà ti ń wò wá, òun náà ti ń gbọ́ wá. Ẹ fi ṣọwọ́ sí wa o, ẹ jẹ́ ká mọ̀ ọ́.